Ọmọ ìyá mi, jẹ́ sáré gbé ẹ débẹ̀. Sórí tó bá wà nínú marriage kan lọ́wọ́lọ́wọ́ presently, tó bá ṣì ń da aṣọ ọkùnrin kan bora, tó ń jarun pálu ọkùnrin kan, tó ń gbé lábẹ́ òrùlé ọkùnrin kan, tó ń pè ní ìyá alágbájá, tí wọ́n náà ń pè bàbá alágbájá, tẹ̀síṣọ́ ń ṣe gbọ́n mi sí omi òtó, yàtọ̀ sí pé wọ́n ń larí ẹ̀ mọ́ pílà, wọ́n ń lù ẹ́ nílùkulù, màá sọ ẹ́ kó sásàlà fẹ́mi kẹ́mi má lọ bọ́ lójijì. Sórí tí ò bá ti sí yẹn, tó bá dúró ń dúró pé marriage yóò tiẹ̀ pay mi, bàbá alágbájá ò ṣe kínní, bàbá alágbájá ò ṣe kínní, kò mówó kínní lẹ̀, kò mówó tàbẹ̀dù sílẹ̀, tó bá ti ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti tí àtò fi jókòó sínú marriage yẹn, tó ti kán ẹsẹ̀, bóyá ẹsẹ̀ kan ló kán bẹ̀ ni àbí méjì, tó kẹsẹ̀ méjì tó kàn retí pé kó ṣe wèrè kí n kán méjèèjì ni, màá advice ẹ láàárọ̀ yìí, lọ dá ẹsẹ̀ méjèèjì yẹn, lọ dá padà síbẹ̀ padà. Tó bá dúró nínú àwọn tó sọ fún ẹ, àbáwọn kan sọ sí ẹ létí, àbẹ́mi wèrè kan ó ń gbé ẹ, ó sọ fún ẹ pé má dáhùn, tó bá kú òǹlé ọkọ, tọkọ bá kọ ni ọkọ ló máa fẹ́. Ẹni tí ò lọ́kọ ń gbélé ayé náà, bẹ́ẹ̀ ni o, ẹni tí ò lọ́kọ ń gbélé ayé, tọkọ bá dẹ̀ kọ̀yàn kọ lèèyàn máa fẹ́. Ṣùgbọ́n máa já ẹ̀sìn kíní kan ní pé tó bá kúrò nínú ìrìn àjò ọkọ ẹ lẹ́nu, ó ló ń gbòòrò kéré jù wá lọ́dún 10, ó ṣe máa bẹ̀rẹ̀ sí ní search ni. Ṣó wá rí nínú search yẹn, oríṣiríṣi ló máa pàdé. Bó ṣe máa pàdé olórí burúkú, wá pàdé olórí ire, wá pàdé olórí burúkú olórí ire, wá pàdé alágbàkó, wá pàdé onírabàndà, oríṣiríṣi ló máa pàdé lẹ́lẹ́yẹ ọ̀yà ọkọ. Ìgbà yẹn ló tó máa mọ̀ pé n tó sọnù, n tó gbé dání tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó mọ̀ yẹ, wọ́n wá máa sọ lẹ́rìí ọkọ ẹ̀ mi ìbá ti mọ̀ kí n má fi lè bàbá alágbájá sílẹ̀, torí má jẹ wọ́n á gbogbo ẹ̀, wọ́n á gbá ẹ̀sìn kiri, òfìfo ló máa wà, wá máa rìn kiri. Tó bá gbé ìrìn àjò yẹn bẹ́ẹ̀, tó bá jẹ́ pé at the age of 35 years ló kúrò ní ọkọ, ó lò 10 years àbí 15 years ní gbòòrò, ó kéré jù jẹ́ fi sílẹ̀, ó wá pé 45, ó ṣì ń search. Àfàìmọ̀ tó bá máa yá, tó bá máa bọ́ sọ́wọ́ ọkùnrin, bóyá wà bọ́ sọ́wọ́ ẹni tó ti níyàwó kan. Ṣé o mọ̀ pé wọ́n kúrò nílé tiẹ̀, ó wá padà lọ tò sẹ́yìn èèyàn kan, àbí kó o lọ tò sẹ́yìn ẹni tó ti níyàwó méjì, kó jẹ́ number 3 or kó jẹ́ number 4 tí ẹ sínú ilé kan? Níjọ́ tó bá ti ṣe nǹkan kékeré tí ò tó wọn, ṣé o mọ̀ pé wọ́n ní wọ́n kọ́kọ́ ẹ̀, àwọn á kó ẹ̀ willingly ní tí ò sí nǹkan tó fẹ́ ṣe sí o, ò dẹ̀ lẹ́ni tó fẹ́ ro ẹjọ́ yẹn fún. Wọ́n á ready láti fẹ́ ẹ ọdún 5, ò ní mẹ́bí wọn, ò ní mọ̀ kankan, débi pé tó máa ṣe anything fún ọtẹni lọ́fẹ́jọ́ sùn yọ̀ọ̀yọ̀ owó ò ní ọ̀yọ́ ló wà ní tó fẹ́ fúnra ẹ nìyẹn. So màá sọ fún yín sìn, àwa obìnrin kan wà aláǹfààní aláyọ̀ láti wà nílé ọkọ, àwa ń bẹ̀, ṣùgbọ́n à ń ṣayọ̀yọ̀, à ń dúró dùn pé ẹ single mother kúkú ń gbáyé, kò sí nǹkan kan ṣe báwọn èèyàn làwọn single mother. Fine, proud single mother, a tún fàṣà sí proud single mother, a tún máa díjọ́ single mother with swag. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? He say single mother, they are living luxury life, wọ́n ń gbáyé kínní, wọ́n ń gbádùn, everything wà, wọ́n wà okay. Fine, they are living luxury life, they are doing okay, but I will tell you they are not okay. Single mothers are not okay. We are not okay. Ṣe rí àwọn tẹ́ fi ṣe mentor single mother gan lórí social media gan, wọ́n ti di kí ni, proudly housewife. Àwọn gangan lọ́wọ́ rìn sí lọ́ ń ṣe ìṣe ìyàwó lé gidi, nítorí kí ni, wọ́n ti rìn lórí títì, wọ́n ti gbá wọn gbàgbòs. Sórí ìjọba ta fẹ́ lò yẹn pé mi ò lè jẹ́ kí anybody máa control mi, ìgbà tó bá wù mí ni màá wọlé, ìgbà tó bá wù mí ni màá jáde. That is the only advantages tí single mother ní. The rest are advantages kan, disadvantages ló wà ń bẹ. Jẹ́ kí n já ẹ sí jọ ń torí Ọlọ́run. Nígbà tí mi ní màá sọ pé tí má rí mi lè má rí mi lè yẹ kọ́kùnrin kan máa dà mí láàmú, kó máa ní kí n máa dáná. Ṣé wọ̀ fúnra ara ẹ̀ tó bá ń dágbé, ṣé ò ní dáná tó máa jẹ, ò ní sóúnjẹ sẹ́nu ara ẹ̀? Ṣùgbọ́n ńgbà tá a bá ti fẹ́ yàyà kuyà bí ọwọ́ rédíò, òun la máa ń kàrà mọ̀ pé wàhálà àwọn ọkùnrin pọ̀, a máa ní kí n máa dáná máa. Ṣé wọ̀ fúnra ara ẹ̀ tó bá jẹ́ni tó mọ̀nà dá, tó bá jẹ́ni tí òun rárá jẹ, oríṣiríṣi oúnjẹ ló máa sè fúnra ẹ̀ náà, pé mo fẹ́ jẹ báyìí, nǹkan báyìí wù mí jẹ, wá dẹ̀ máa sè. Ṣùgbọ́n torí pé a fẹ́ káṣà, àwọn tẹ̀lé ń sọ pé fi ń ṣe role model tẹ́ ẹ̀ ń wò, wọ́n ti kúrò lórí ìrìn àjò single mother o. Nǹkan tẹ́ máa fi rí pé single mother ò lérè nìyẹn. Kò sí èrè kankan nínú single mother o. Ọlọ́mọdé òṣàgbákò níbi tó tún ti ń bá ìrìn àjò single mother lọ. Single mother tó lóun single, o ò ní ráyè tọ́jú àwọn ọmọ, o ò ní concentrate lé wọn lórí. Agbámbárí ẹ̀gọ́ tó bá tún lọ ṣàgbákò ọkùnrin míì tó fẹ́ fẹ́ ẹ, á tún gbé ẹ̀kọ́ ní sọ pé tóun bá fẹ́, o ò lè máa gbé pẹ̀lú àwọn ọmọ òun. Jọ́sọ́kù ẹ lè sọ pé o ò lè gbé pẹ̀lú ọmọ òun. Tí mi gan bá tún gbà kó gbé pẹ̀lú ọmọ òun gan, nínú àwọn ọkùnrin gan alágbàkó mi gan, bó ṣe ń bá ẹ̀sùn, á tún máa bọ́ ọmọ ẹ̀sùn ìyẹn tún kọ́. Èyí tí ò tún bẹ́ ẹ̀sùn gan, ó tún lè lo nǹkan lára àbí kó lo nǹkan lára ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ tá ṣe o. Nígbà kan, 25 years ago, 30 years ago, Ogun ńlá ni ogun single mother. Ilé mọṣú ló ń pè ayédáyé ọ̀làjú àfàṣọnáìzẹ̀ aṣọ di single mother, à ń kápá sókè. Ẹlòmíì àti ẹ̀ sọ pé tóun bá ti ń bímọ tàbí ibi tó ti ń bímọ tọ́ yẹn náà ló fẹ́ jẹ́ single mother, torí pé ó fẹ́ máa live luxury life. Nǹkan tó pè ní luxury life ní àgbákò gidi ni, ọmọ ìyá mi, orí burúkú àtòṣì. A lot of single mothers out there, you are just seeing them on social media. Wọn ò lè wá sọ̀kọ̀ táwọn rí fún yín. They are crying bitterly inside them. Èyí tó ṣe mistake tó kú òun lè ọkọ, ó ń regret. Èyí tó jẹ́ pé ọkọ ló ṣẹ̀ tí ò lè ní sùúrù, ó ń regret. Èyí tó tiẹ̀ jẹ́ pé wọn ò gbóyún lọ́wọ́ ẹ̀ rárá ni, ó ń dùn pé kémi náà tiẹ̀ wà lábẹ́ ọkùnrin. See, we can't do everything alone. Obìnrin ò lè dá gbogbo ẹ̀ ṣe. Stop freaking it. Ẹ kò sí nǹkan tóbìnrin ṣe tọkùnrin ṣe. Fine, there are some things tóbìnrin ṣe tọkùnrin ṣe. There are a lot of things tá a máa ń ṣe tọkùnrin ṣe, and there are a lot of things tọkùnrin máa ṣe tá a lè ṣe láéláyé. Men are men, we are women. Ẹ jẹ́ ká dúró sáyé ara wa. Let us think about this thing. This single mother's attitude, we have to stop it. Ẹ jẹ́ ká jókòó sílé ọkọ wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó tẹ̀jẹ́ pé náà kò ń ṣe pọ́kọ ló ṣẹ̀wọ̀n, òṣì àtìranù yìí, ṣìnà náà ni ló lẹ́lòmíì kúrò ní. Májèlé tó ẹ o, tó bá wà ní ọkọ lọ́wọ́lọ́wọ́ ẹ, jókòó sílé ọkọ ẹ, máa ṣàdúrà fọ́kọ ẹ, kó dẹ̀ máa ṣàdúrà fún rẹ. Ọlọ́run má jẹ́ kí n ṣubú, jẹ́ kí gbogbo ìyà tí mò ń jẹ lórí àwọn ọmọ mi, jẹ́ kí n jèrè. Kò ń ṣe ìyá bíi nínà o, ṣùgbọ́n tó bá jẹ́ pé bóyá nǹkan mi gbàgbé ń pa ọmọ ìyá mi, Ọlọ́run tó ti ń bẹ ṣe kò ní kúrò ń bẹ, kò ní padà lẹ́yìn ẹ̀, kò ní fi ẹ́ sílẹ̀. Mo kí gbogbo ẹ̀yin akíkanjú obìnrin o, mo kí yín. Ọlọ́run á máa wà pẹ̀lú wa, á ní ṣubú. Àwa tá ṣiṣẹ́ la máa jẹ́ṣẹ́ wa. Ẹ jẹ́ ká rò dáadáa. Single mother is not.